Mo mà yìí nìke àrínájà, mo mà yìí ní padà. Mo mọ̀ pàdé àwọn ọlọ́jà lórí tètè. Ayé! Bẹ́ẹ̀!
Létí mi ti gbọ́ yìí, lágbára Ọlọ́run, ìròyìn ayọ̀ tó máa mú mi lọ́wọ́ dọjú alẹ́ ni.
Ẹ wọ́n sọ pé kí n tẹ́kẹ̀ yìí sí nǹkan tèmi, ó já mi jẹ́, ó já mi jẹ́, mo lè sọ pé ó já mi jẹ́, wọ́n rí kókó ṣe sí.
Iye ojú ti di oṣù kan tàbí oṣù 2 rí mo ti ń pé kí ìyàwó rẹ̀ wá lájà ẹ àṣejẹ kó mú àgbo. Ó wí pé àgbo kan wà níbẹ̀, àgbo onídìí, àgbo onídìí ìjẹ́kùnrin mára wọn ta kébékébé.
Fífi sílẹ̀, mi ò lọ síbi kankan, mi ò lọ.
Kò lọ. Ẹ gbà mí. Baby.
Dára nú ẹ. Gbogbo àrà tó bá wù ẹ́ tó lè dá. Ọ lè dára nú ẹ. Dára nú ẹ. Jẹ́ kí ara sán gbà díẹ̀ kọjá.
Kó sán gbàgbà.
Kó sán.
Kó sán gbàgbà.
Kó sán gbà díẹ̀ kọjá.
Màmá, òkúta mẹ́ta tó wà létí aṣọ yín, ẹ bá mi kó.
Ẹ wo doctor, ẹ wo condition tí mo wà yìí kò fi àyè lẹ̀ fún gbogbo nǹkan sọ yìí, èmi ò like ẹ o.
Congratulations.
Okay.
Ìyàwó yín ti bímọ, wọ́n bí ọkùnrin. Ẹ kú ayọ̀ wọn.
Ta ni Uber guy tó máa gbé ẹ lọ?
Thank you for that. I appreciate.
Thank you báwo? Monetary thank you ni mo fẹ́. Mò ń sọ̀rọ̀ thank you. Dangerous.
Kò sí ni, kò sí ni, kò sí Kò sí, kò sí.
sí tó dọ́gbọ́n. Àìsí ẹ̀ wò ó máa tó.
Ẹnikẹ́ni tó bá bọ́ sí ayé kejì, àlọ́ lámilámi là ń rí, ẹnìkan kì í rábọ̀.